Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ Àbámẹ́ta láyọ̀ àti àlàáfíà. Ọjọ́ Àbámẹ́ta eléyìí kò ní jẹ́ àṣemọ̀ fún wa lókè erùpẹ̀ láṣẹ ọba mi aláwùrábí. Oṣù kejìlá yìí àwa la máa rẹ́yìn ẹ̀, oṣù yìí ò ní rẹ́yìn wa láṣẹ ọba mi aláwùrábí. Ọdún tuntun tá à ń wò lọ́nà yìí, gbogbo wa la jọ máa péjú pésẹ̀ ṣe láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àtúntò kó àwọn ìròyìn yẹn dé bìbà fún yín lọ́tún lọ́tún la fẹ́ fi wọ́n ṣe ní ti àárọ̀ òní. Ọdún ni mí omi kì í ṣe àìmọ̀ fún olóko, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè lọ fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀ rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa níkànnì tí a wà yìí, lábala lábala la di ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ ni a ti kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Abala ẹlẹ́ẹ̀kejì la lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ ohun tó ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá. Tá a bá kúrò níbẹ̀, á wà á sí ojú ọpọ́n gangan níbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò èyí tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú lóní sàn-án la máa ṣe lápá abẹ́yẹn. Abala tó kẹ́yìn láti máa láǹfààní láti máa fi omi jomi tó rọrọ̀ pẹ̀lú ẹ̀yin ará ilé. Báwo lẹ ṣe rí àwọn ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín? Báwo lẹ ṣe rí sí gbogbo ẹ̀ gbogbo ẹ̀? Ẹ̀ máa bá wa bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó yẹ lẹ́ni tí à ń gbé òṣùbà káre fún látàrí àwọn nǹkan tó ń ṣe nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí àti pé kí ló fi sọ ọ́ di mímọ̀ fún ẹni yìí tí ń ṣe ààrẹ wa? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, dàbí wípé àwa ọmọ Yorùbá, àwa àti fẹ́ win ní o nípa ti ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu lórí àbádòfin àtúnṣe owó orí tó ti fariwo, tó ti mú kí àwọn apá àríwá sọ pé láíláí àwọn ò ní ṣe ìtẹ́wọ́gbà àbádòfin yẹn. Ẹ wá gbọ́ o, wọ́n dàbí pé wọ́n ti fẹ́ gbà á. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ìtẹ́wọ́gbà? Kí ló ṣe gangan tí ó fi dàbí pé ó ti ń jọra wọn bọ̀ láti ọ̀dọ̀ àwọn apá àríwá? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ wá gbọ́, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ojú ọ̀nà tó so orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin Republic. Kí ni wọ́n rí tí wọ́n fi fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ṣe rí ìwé àṣẹ kan tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú àbí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run, ìyẹn ti Bishop Oyèdépò ti ilé ìjọsìn Winner. Wọ́n ti sọ di pé kí wọ́n lọ gba ìwé àṣẹ yẹn, kí wọ́n lọ gbà á lọ́wọ́ ẹ̀. Kí ló dé tí wọ́n ṣe ní kí wọ́n lọ gbà á? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ẹgbẹ́ Arewa Youth, àwọn náà wọ́n tuntun fi ohùn léde o. Wọ́n ti sọ fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ti ṣe ti ìlú Port Harcourt, ó yá, ẹ wá ṣe ti ìpínlẹ̀ Kaduna náà. Tá bá sọ̀rọ̀ nípa ti ibùdó ìfọpo, ẹ gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní.
Àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọba aládé, àwọn ọba kan tó ṣe gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò, ẹ finú hàn wá lórí ọ̀rọ̀ epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà, ká lè ṣe kí ni, ká lè bá yín fi ọwọ́ sowọ́pọ̀ gbé lárugẹ. Kí ló mú wọn sọ eléyìí gangan? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wò, àwọn ará ìlú wọ́n ti yarí o, wọ́n ti yarí mọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti yarí mọ́ wọn lọ́wọ́ látàrí ìdúgbàmù àdó olóró kan tí ó wáyé tí wọ́n ń gbè sẹ́yìn àwọn làkúrèwá wípé làkúrèwá kọ́ ló ṣiṣẹ́ yìí. Àwọn aráàlú fi àkékọ́rí sí àní àwọn ní. Kí ló mú wọn sọ̀rọ̀ eléyìí? Kí ló dá wọn lójú? Wọn ní tó gun ẹni bá dáni lójú àfi ń gbárí ni. Òun làwọn ará ìlú yìí fi ọ̀rọ̀ náà ṣe. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wò ó, ẹ wá gbọ́ lórí ọ̀rọ̀ Délé Fárótìmí tí wọ́n ti ń fà sọ́tún, tí wọ́n ti ń fà sósì. Ẹ mọ̀ wípé ó ti dé ọ̀dọ̀ agbẹjọ́rò àgbà, ìyẹn Afẹ́ Babalọ́lá. Afẹ́ Babalọ́lá ló ti wá sọ di mímọ̀ pé tí a bá fẹ́ jẹ́ kí a yọ̀ǹda Délé Rótìmí, àwọn nǹkan kan báyìí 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 ni ó gbọ́dọ̀ ṣe kí a tó lè yọ̀ǹda rẹ̀. Kódà àwọn ẹgbẹ́ OPC, àwọn tí Ìbà Gani Adams, wọ́n tún dá sí ọ̀rọ̀ náà. Wọ́n ní kí Afẹ́ Babalọ́lá kó ṣe àwọn nǹkan kan kó lè fi Délé Fárótìmí sílẹ̀. Kí ló ní kó ṣe? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ìyẹn wá gbọ́ o, eléyìí lágbára. Àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń fi àbùkù kàn, ni wọ́n ti ń fi ìwà ẹ̀gbin kàn látàrí pé wọ́n ṣe kinní kan fún gbajúgbajà olórin tàkásùfé. Wọ́n ní ṣé ó ti wá dé báyìí ni? Ẹ wo gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ sí àwọn ọba aládé yìí. Ẹ gbọ́dọ̀ gbọ́ o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ tún wá gbọ́ o, eléyìí ní ṣe pẹ̀lú ẹni tí ó jáde kúrò láyé lánàá, Ìbà Gani Adams. Ó ti dá sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú èyí tó ṣẹlẹ̀ sí gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ẹlẹ́sìn mùsùlùmí Àjàní Bello, Alhaji Àjàní Bello. Ó sọ nǹkan kan nípa bàbá yìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kí ni Ìbà Gani Adams sọ nípa ti bàbá yìí pẹ̀lú ilẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arákùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ kan ni wọ́n ti dá jókòó látàrí pé ó fipá bá ọmọ inú rẹ̀, ó fipá bá lájọṣepọ̀. Ọ̀rọ̀ náà wá di ariwo. Ẹ wo níbo leléyìí tuntun ṣẹlẹ̀, mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Màá láǹfààní láti mú wá lẹ́kùnrẹ́rẹ́ fún yín láàárọ̀ yìí. Ọmọ tó sọná sí ilé bàbá rẹ̀, kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́ tó fi sọlé iná sínú ilé bàbá rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, bí n bá dé irú yẹn máa ṣe bẹ́ẹ̀, máa mú wa sétí ìgbọ̀nyín tí bá dé láti orí pápá BGI TV. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, tí n bá dé káwá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ̀yin iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ yìí, bẹ́ẹ̀ bá ti ṣeré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá, torí bẹ́ẹ̀ bá ṣeré ìdárayá, a máa ṣe àwọn àǹfààní kan fún àgọ́ ara yín gẹ́gẹ́ bí àwọn elétò ìlera ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo ní kí n fún yín láàárọ̀ yìí nìyẹn o, nípa ti ṣíṣe eré ìdárayá lóòrèkóòrè. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wàá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́. Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tó lédè Nàìjíríà, Samson Siasia. Òun ló ti rọ àjọ NFF wípé ẹ wò ó, ẹ tètè ṣe ìpinnu lórí Austin Eguavoen, bóyá ẹ sì fẹ́ ni àbí ẹ kò fẹ́ mọ́, ẹ jẹ́ ká mọ̀ ọ́, bóyá ẹ kàn ń Tán ni wípé tó bá ti ṣe ohun tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tán, ẹ kọ̀ lè dànù, ẹ tún lọ gba ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèèrè. Samson Siasia òun ló sọ eléyìí di mímọ̀ látàrí bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń ṣe àgbéyẹ̀wò bóyá kí wọ́n fún Austin Eguavoen ní iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá náà àbí kí wọ́n sì pọ̀ sókè odò láti lọ gbé akọ́nimọ̀ọ́gbá ilẹ̀ òkèèrè wá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹgbẹ́ ẹ̀yìn ẹgbẹ́ àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ó ní ẹ ṣe èyí tẹ́ ní ṣe kalẹ̀ mọ́bi tí à ń lọ. Samson Siasia sọ di mímọ̀ pé òun gbàgbọ́ ní pé ẹni tí ń ṣe akẹgbẹ́ òun nígbà kan rí, ìyẹn Austin Eguavoen, òun náà ó ní àǹfààní láti ṣe ìpinnu lọ́wọ́ ara rẹ̀ bóyá ó fẹ́ dúró nípa ti ipò ìmọ̀ ẹ̀rọ technical tí wọ́n gbé fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí fẹ́ jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, kóun náà sọ kí wọ́n yé dàrí rìbòrìbò mọ́. Ìyẹn ní ọ̀rọ̀ tí Samson Siasia fi léde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn ayọ̀ kan ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń kàn wá lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ àwọn agbábọ́ọ̀lù wa ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe dáadáa ní ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọlá Àìná. Ọlá Àìná ni ó ti gba àmì ẹ̀yẹ kan tí ó dá lórí góòlù èyí tí ó dùn jù fún oṣù kọkànlá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ọlá Àìná òun ló gbá góòlù àràmàǹdà kan wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá dìbò yàn án lọ́tùn lósì, wọ́n ní a góòlù tágbábọ́ọ̀lù yìí gbá wọlé ó yẹ fún àmì ẹ̀yẹ kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbé fún agbábọ́ọ̀lù yìí ní àná òde yìí. Ẹ má gbàgbé o ní pé agbábọ́ọ̀lù yìí bákan náà òun náà ló tún gba agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lónìí fún ti oṣù kọkànlá. Eléyìí ìròyìn ayọ̀ tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy níbi tí Adémọ́lá Lookman ti ń ṣe bẹ́bẹ́ o fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lánàá òde yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Adémọ́lá Lookman ó tún ṣe ìrànlọ́wọ́ góòlù kan fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta, èyí tó mú wọn ṣe kíni tó mú wà ní òkè téńté ìdíje Italian Serie A gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ wò ó, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n ń gbá lọ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹ̀síwájú, ṣùgbọ́n nígbà tó ṣe díẹ̀ tó kù ìṣẹ́jú 10 kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà parí ní Adémọ́lá Lookman bá forí gbé góòlù yẹn wọlé. Ariwo bá sọ ní pápá ìṣeré ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lánàá. Eléyìí ni wọ́n fi wá sọ di mọ̀ pé Adémọ́lá Lookman ó yẹ lẹ́ni tí ń gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ nítòótọ́ àti lódodo. Bákan náà eléyìí ló tún fi ìtàn balẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ní pé wọ́n ti ṣe àṣeyọrí nígbà mẹ́sàn-án ní orílẹ̀-èdè Italy níbi àwọn ìdíje lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n ti gbá. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí Adémọ́lá Lookman, ẹni tí wọ́n ń kọrin ìyìn fún lásìkò yìí látàrí bó ṣe ń ṣe dáadáa sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù àná ọmọ orílẹ̀-èdè Brazil Ronaldo. Òun ni ó ti tẹnu mọ́ ọ̀rọ̀ wípé àní Vinicius Junior òun gangan òun ló yẹ kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or ti ọdún 2024. Ó ní kì í ṣe pé òun ò nífẹ̀ẹ́ Vinicius Junior, Ronaldo fúnra lára rẹ̀ ló ń fẹ̀yìn ló gbé nǹkan tó fi ń sọ̀rọ̀ sí etí, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, Rodri kì í ṣe agbábọ́ọ̀lù tí òun kò nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n òun kọ̀ rò wípé gẹ́gẹ́ bí òun ti ṣe wá pẹ̀lú ẹni tí ń ṣe Vinicius Junior yìí tí òun jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kan náà, òun gbàgbọ́ wípé òun gangan ló yẹ kí ó gbà á gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àmì ẹ̀yẹ náà sí ní orílẹ̀-èdè France nígbà tí ó wáyé. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, Vinicius Junior yìí òun gangan ló yẹ kí ó ṣe ìrànlọ́wọ́ yìí fún orílẹ̀-èdè rẹ̀ tó bá jẹ́ wípé ó gbà á, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Ballon d'Or kò ṣe Ballon d'Or èyí tí ó tún jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Pep Guardiola. Pep Guardiola ló ti sọ di mímọ̀ pé òun wípé I'm sorry, ó ń fi ọ̀rọ̀ ìdáríjì ránṣẹ́ sí ẹni tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ lágbo àwọn akọ́nimọ̀ọ́gbá Mourinho. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Pep Guardiola ni ó ti tọrọ àforíjì lọ́wọ́ Jose Mourinho lórí ọ̀rọ̀ kan èyí tí ó fi ránṣẹ́ sí akọ́nimọ̀ọ́gbá yìí. Pep Guardiola yìí òun ni a mọ̀ wípé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó dàgbọ́n fi ìdí rẹmi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́wọ́ yìí lẹ́yìn tó ti gba àmì ẹ̀yẹ EPL mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ nígbà kan láàrin òun àti Jose Mourinho tó jẹ́ kí wọ́n tutọ́ síra wọn lójú. Ó wá sọ di mímọ̀ lásìkò ètí ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ní òní ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ sọ di mímọ̀ fún ọ̀rẹ́ mi àtàtà ní pé kó má bínú tí n bá ti jẹ̀bi rẹ̀ ní gbogbo ọ̀nà kọ́nà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ni Pep Guardiola fi ń tọrọ àforíjì lọ́wọ́ Jose Mourinho. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ nípa ti ìpalẹ̀mọ́ ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti sọ di mímọ̀ wípé Vinicius Junior òun gangan ni yóò máa padà bọ̀ ní orí pápá tí wọ́n bá fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìdíje UEFA Champions League lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ má gbàgbé nípa agbábọ́ọ̀lù yìí ló ti ní ìfarapa èyí tí kò fún láàyè láti ṣe àwọn nǹkan kan pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lánàá òde yìí ó ṣe àwọn ìgbáradì kan tó jẹ́ kí àwọn rí dájú pé ó ṣeé ṣe kó má kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona, ṣùgbọ́n ó máa láǹfààní láti wà lórí pápá tí wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìdíje UEFA Champions League èyí tí yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé tí a bá wò dáadáa, a rí pé agbábọ́ọ̀lù yìí ó ṣe bẹ́ẹ̀, ó ṣe iyebíye fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Vinicius Junior. Ẹni ká lọ sọ́dọ̀ Lionel Messi. Kí ló ń ṣẹlẹ̀ sí Lionel Messi? Lionel Messi òun gangan ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ most valuable player níbi ìdíje Major League Soccer gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbélé lọ́wọ́ ní àná òde tí í ṣe ọjọ́ Friday. Wọ́n ní eléyìí wáyé látàrí bí Lionel Messi, agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, bó ṣe fi ìtàn balẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti rí pé wọ́n ṣe dáadáa. Wọ́n ní àmì ẹ̀yẹ yìí ó tún tọ̀ Messi wá látàrí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà tí yóò darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe dé dúró, agbábọ́ọ̀lù yìí ló parí sáà náà pẹ̀lú góòlù 36, 36 goals. Ó tún ṣe ìrànlọ́wọ́ púpọ̀ bíi ìrànlọ́wọ́ 16 fún àwọn akẹgbẹ́ rẹ̀. Wọ́n ní àwọ́dù yìí ni wọ́n wá gbé fún Lionel Messi wípé agbábọ́ọ̀lù yìí ó yẹ lẹ́ni tí ó gba àmì ẹ̀yẹ yìí. Wọ́n wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n fi ìtàn balẹ̀ wípé Lionel Messi ni yóò jẹ́ ọmọ apá South America ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ tí yóò máa gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe gbà sẹ́yìn ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní ìlú Florida, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe wáyé nípa ti àwọn ìròyìn eré ìdárayá fún ti àárọ̀ òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan káàkiri orílẹ̀-èdè àgbáláyé nípa ti àwọn líìgì yẹn ni wọn yóò máa wáyé lónìí. Bẹ́ẹ̀ bá láǹfààní láti wò, bẹ́ẹ̀ sì láǹfààní láti wò ó, kò sóhun tó burú bẹ́ẹ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tí a bá padà wá ní ọjọ́ mìíràn láti máa fún yín ní àwọn èsì yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ̀ sáyé ṣe bẹ́ẹ̀ kí n mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ kà á sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France. Monaco àti Toulouse wọn máa gbéná wojú àwọn. Nice àti Le Havre wọn máa gbéná wojú àwọn. Angers àti Lyon àwọn náà máa gbéná wojú ara wọn. Lórílẹ̀-èdè Germany níbi ìdíje German Bundesliga, Bayer Leverkusen àti Pauli, Eintracht Frankfurt àti Augsburg, Holstein Kiel àti RB Leipzig wọn máa gbéná wojú ara wọn. Bochum àti Werder Bremen, Bayern Munich àti Heidenheim àwọn náà máa gbéná wojú ara wọn. Borussia Mönchengladbach àti Borussia Dortmund, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan nìyẹn lẹ́ni náà ní kò ní dọ̀là. Lórílẹ̀‐èdè Italy níbi ìdíje Italian Serie A, Girona àti Torino wọ́n máa gbéná wojú Juventus àti Bologna lẹ́ni náà ni àwọn náà máa ṣe bẹ́ẹ̀ wá kó. Roma àti Leeds àwọn náà máa gbéná wojú ara wọn. Lórílẹ̀‐èdè Spain níbi ìdíje Spanish La Liga, Las Palmas àti Real Valladolid wọ́n máa gbéná wojú ara wọn. Real Betis àti Barcelona. Ìfẹsẹ̀wọnsẹ̀ kan nìyẹn kẹ́ máa fojú sọ́nà fún. Valencia àti Rayo Vallecano, àwọn náà máa gbéná wojú ara wọn. Girona àti Real Madrid, wọ́n máa gbéná wojú ara wọn lórílẹ̀‐èdè Spain. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀‐èdè England, lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, níbi ìdíje EPL. Everton àti Liverpool, wọn yóò bẹ̀rẹ̀ láago 1:30 èní. Aston Villa àti Southampton, èní náà ni, kò ní dọ̀la. Brentford àti Newcastle, wọ́n máa gbéná wojú ara wọn. Crystal Palace àti Manchester City, àwọn náà tó bá di aago 4 wọ́n máa kojú ara wọn. Tó bá di alẹ́, Manchester United àti Nottingham Forest, àwọn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀ jọ wákò níbi ti ìdíje EPL. Bó ṣe máa jẹ́ nìyẹn fún ti àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn tó jẹ́ ti eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká bọ́ sí ojú agbami ètò nípa ti àwọn ìròyìn tá a ti kó wá fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ́yín. Ẹ wò ó, àwọn tí wọ́n ń gbóríyìn, tí wọ́n ní ká máa gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló ní ká ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan? Àwọn kan tilẹ̀ sọ pé kí ló ṣe fún wa tẹ́ fi sọ fún wa pé ká máa gbé oríyìn fún wọn? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ máa gbọ́ láàárọ̀ òní lórí ọ̀rọ̀ Délé Fárótìmí. Kí ló kan àwọn ẹgbẹ́ OPC nínú ọ̀rọ̀ yìí? Àti wípé kí ni Afẹ́ Babalọ́lá gan sọ wípé Délé Fárótìmí gbọ́dọ̀ ṣe káwọn tó lè gbà wípé ó ti wẹ̀yán kankan nípa ti òmìnira? Ẹ gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀gbìn ẹni tí ó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ẹ̀sìn Mùsùlùmí, Alhaji Ajani Bello, tó jáde kúrò láyé, Ibà Gani Adams máa ti sọ̀rọ̀ kankan nípa ti arákùnrin àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí pẹ̀lú ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, etí yìí ò gbọdọ̀ dí sí eléyìí ní àárọ̀ òní. Bàbá tí ọwọ́ bà tí ó bá ọmọ rẹ̀ lájọṣepọ̀, ẹ fẹ́ gbọ́ ohun tó ṣe bẹ́ẹ̀, ohun tó sùn débẹ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, kí n dátọ́mì lórí ètò Ojúmọ́ Aláyọ̀, káwá ṣe bẹ́ẹ̀, káwá tẹ̀sọ́ wájú. Ẹ kú ìkàlẹ̀.
Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Òkò òkò nìbọn ró. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tá a ti fẹ́ máa mú wá sí etí ìgbóyìn. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbàbọ̀. Ẹ jẹ́ kí a máa bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan. Òkèlè àkọ́bùn mi pẹ̀lú ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ mú wá láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ẹni kan tí ń ṣe alákòóso fún iṣẹ́ òde, ìyẹn onímọ̀ ẹ̀rọ David Umahi, ló ti sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ kíkọ́ àti àwọn ìdàgbàsókè ojú ọ̀nà, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe mú lókùnkúndùn. David Umahi òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí ó fi léde sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹnìkan ti ṣe ṣe àbẹ̀wò sí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ọ̀rọ̀ ìlànà lórílẹ̀‐èdè Nàìjíríà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Hajiya Hadiza Bala Usman, ẹni tí òun àti ikọ̀ rẹ̀ wá sí ọ̀dọ̀ David Umahi ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn ènìyàn. Ó ní, ẹ wò ó, mo kì í káàbọ̀ bẹ́ẹ̀ ṣe wá sí bí lónìí. Mo ní ayọ̀ láti sọ di mímọ̀ fún yín pé ó ṣe rẹ́gí ni o. Èmi gan tiẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú nǹkan àkànṣe ojú ọ̀nà. Ẹ jẹ́ kí a ṣe gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, a gbọ́dọ̀ máa gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ká má ṣe kíni, ká má fún wọn ní àwọn ohun àmì ẹ̀yẹ, bí ó tilẹ̀ jẹ́ wípé aláǹfààní láti gbé fún wọn ní ipa ti ara, ṣùgbọ́n nípa ti ẹ̀mí, ẹ jẹ́ ká má gbójú nípa ti àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe nípa ti àwọn àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí David Umahi ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, òun fẹ́ dúpẹ́ gidigidi lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe mú àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà lókùnkúndùn lábẹ́ Ìṣèjọba wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé gbogbo àwọn nǹkan lóríṣiríṣi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ìfẹ́ gbé ṣe nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀‐èdè Nàìjíríà. David Umahi, òun náà ní ẹni tí ń sọ di mímọ̀ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, bẹ́ẹ̀ mi ṣe ń gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ parapọ̀ mọ́ mi, ẹ jẹ́ ká jọ gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn iṣẹ́ tí ó ń ṣe lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Nínú ìwé ìròyìn Punch ni mo balẹ̀ sí láàárọ̀ yìí o, níbi tí àwọn àgbààgbà kan ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ó dàbí wípé wọ́n ti fẹ́ jọ̀wọ́ ara wọn sílẹ̀ o, wọ́n ti fẹ́ ronúpìwàdà lórí ohun tí wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé sẹ́ àwọn ò ní ṣe ìtẹ́wọ́gbà àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, Aṣòfin Ibrahim Shekarau, àti àwọn àgbààgbà kan ní apá ti àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná kéde rẹ̀ wípé àwọn ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan láti bá àwọn ṣe àgbéyẹ̀wò àbádòfin àtúnṣe owó orí èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé lọ sí iwájú àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ìlú Àbújá láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ìgbìmọ̀ náà, Lada Salihu. Ó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà pé nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ẹ jẹ́ kí a gbà wípé lótìtọ́ àti òdodo wípé àbádòfin náà ni ó ti ń ṣe kíni, ni ó ti ń fa ariwo lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin àwọn ìpínlẹ̀ 36 ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni àwọn èèyàn kan ń pè fún wípé ẹ jẹ́ kó wà sẹ́yìn, ẹ má jẹ́ kó lọ sọ́wọ́ iwájú, torí pé kò ní ṣe àǹfààní fún àwọn kan, gẹ́gẹ́ bí àwọn apá àríwá yìí ti ṣe ń pariwo rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá dé dúró yìí, wọ́n ní àwọn àgbààgbà láti apá àríwá ni wọ́n ti gbé ìgbìmọ̀ kalẹ̀ o, ni wọ́n fẹ́ yẹ àbádòfin náà wò kó tó di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú àtẹ̀jáde wọn èyí tí wọ́n fi léde, ọwọ́ àrọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ máa fi ojú sọ́nà o fún àṣeyọrí tá a máa ṣe pẹ̀lú ìgbìmọ̀ yìí bí wọ́n bá ti parí iṣẹ́ wọn. Ibi tí a bá fì sí lórí ọ̀rọ̀ àbádòfin náà, á jẹ́ kí ẹ gbọ́. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch mo ti rí láàárọ̀ yìí, àwọn àgbààgbà láti apá àríwá wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan o, èyí tí yóò máa rí sí ọ̀rọ̀ àbádòfin ti àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé ìgbésẹ̀ kan nígbà tí wọ́n rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ dákun, nípasẹ̀ iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde, ẹ bá wa wá nǹkan ṣe sí ojú ọ̀nà Èbúté sí Ìgbòòrò sí ọjà Ọ̀dàn sí Gbọ̀bẹ́, gẹ́gẹ́ bí ọ̀nà náà ti ṣe wà ní ipò tí kò dára ní àsìkò yìí. Wọ́n ní ẹ̀sìn mọ̀ wípé ọ̀nà yìí òun ló so orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin Republic, òun ló ṣe bẹ́ẹ̀ ló so wọ́n papọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde nígbà tí wọ́n jọ jíròrò rẹ̀ tán níbi ìpàdé wọn èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bí ẹnìkan tó wá láti apá ìhà àríwá Yewa, gẹ́gẹ́ bí ó ti ṣe dá àmọ̀ràn yìí ni àwọn tó kù rẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá tì í lẹ́yìn nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́ gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ògùn fún ìgbìyànjú wọn àti ipa tí wọ́n kó láti rí pé àwọn ojú ọ̀nà yìí wọ́n wà ní ipò tó dára láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi èròǹgbà wọn hàn pé inú àwọn kò dùn sí àwọn ọ̀nà kan ní apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ èyí tó so àwọn orílẹ̀-èdè méjì, orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin Republic, tó so wọ́n papọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ wípé àwọn rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó jọ̀ọ́, kó gbìyànjú kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ojú ọ̀nà yìí kó tó ṣe kíni tí kí ó tó pẹ́ jù. Inú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch síta láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ à ń gbàwé àṣẹ, a ò gbàwé àṣẹ lọ́wọ́ ta ni, lọ́wọ́ ẹnìkan tí ń ṣe Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Bishop Oyedepo, ẹni tó jẹ́ pásítọ̀ àgbà ní ilé ìjọsìn Living Faith Church Worldwide tí gbogbo èèyàn mọ̀ sí Winners Chapel. Wọ́n ní àwọn ìgbìmọ̀ tí ó ga jù nípa ti ìlànà mùsùlùmí, Islam Nigeria Supreme Council for Islamic Affairs, ni wọ́n ti pè fún ìgbésẹ̀ kan láti fa ohun tó ní ṣe pẹ̀lú ìwé àṣẹ ọkọ̀ aládàáni èyí tí wọ́n fún ẹni tí ń ṣe Bíṣọ̀bù David Oyedepo, èyí tí wọ́n gbélé lọ́wọ́. Wọ́n ní ẹ wò ó, eléyìí ó lè dàbí ọ̀rọ̀ ìdúkokò sí àlàáfíà àti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni wọ́n sọ di mímọ̀ ló jẹyọ lẹ́yìn ìpàdé kan ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ èyí tí ó wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọjọ́ Sunday la ṣe ìpàdé yìí, ṣùgbọ́n a ti wá ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ bí àmọ̀ràn kan wípé ẹ dákun, ẹ fa kínní yìí kúrò lọ́dọ̀ Bishop Oyedepo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn ò sọ ọ́ di mímọ̀, àwọn ò dárúkọ rẹ̀ o, ṣùgbọ́n òun gangan lẹni tí wọ́n ṣẹ̀ fún ní irúfẹ́ ìwé àṣẹ yìí láti tẹ̀síwájú nípa ti àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí ó léwájú níbi ìpàdé náà ní Sultan ti ilẹ̀ Sokoto, Alhaji Muhammad Sa'ad Abubakar, àti àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ ńbẹ̀ lọ́rọ̀ kan òjọ̀kan. Wọ́n sọ di mímọ̀ pé láti jẹ́ kí àlàáfíà àti ìṣọ̀kan kó wà láàrin ìlú, kí wọ́n gbìyànjú láti máa ṣe kíni, láti máa ṣe àwọn nǹkan tí yóò jẹ́ ojú olójúmọ̀ kan olójú kan, gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń pè fún àwọn nǹkan kan. Wọ́n ní ẹ wò ó, ohun táwọn fẹ́ ni pé ẹ lọ gba ìwé àṣẹ èyí tí ẹ gbé lé Bishop Oyedepo tẹ́ gbélé lọ́wọ́, ẹ lọ gbà á kúrò lọ́wọ́ rẹ̀. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ ohun tí àwọn Arewa Youth, ohun tí wọ́n tún sọ lásìkò yìí. Ṣé àmà ni wọ́n ń jowú ni àbí wọn kò jowú ni? Àwọn ọ̀dọ́ Arewa Youth Initiative yìí ni wọ́n ti pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà, NNPCL, nípa ẹ wò ó, ẹ ṣe gbogbo ohun tó bá wà ní ìkáwọ́ yín, ẹ ṣe gbogbo ohun tó bá wà nípa ti agbára yín láti ṣe àtúnṣe fún ibùdó ìfọpo ti ìlú Port ti ìpínlẹ̀ Kaduna. Ẹ má gbàgbé pé ti ìlú Port Harcourt ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, òun ni a sì ń jẹrọ rẹ̀ lẹ́nu lásìkò yìí. Ṣùgbọ́n àwọn aráabí yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Bashir Alhami, òun ló wá sọ eléyìí nínú àtẹ̀jáde lọ́jọ́ Ẹtì Friday àná láti ìlú Àbújá. Ó ní ọ̀rọ̀ yìí gangan pàápàá jùlọ òun fẹ́ kojú rẹ̀ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà, Malam Mele Kyari, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ló wà nípò agbára báyìí, òun sì fẹ́ sọ di mímọ̀ fún yín pé bẹ́ẹ̀ ṣe ṣe àtúnṣe sí ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, ẹ wá ṣe ti ìpínlẹ̀ Kaduna náà bẹ́ẹ̀ gẹ́gẹ́ dìde gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe yẹn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé bó tilẹ̀ jẹ́ wípé àwa ò tí ì gbé ìgbésẹ̀ kankan nípa ti ibùdó ìfọpo náà, ṣùgbọ́n ojúṣe yín ni láti wá ṣe ohun tí a fẹ́ ṣe tẹ́ fẹ́ ṣe lórí rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún wa. Kyari yìí òun ni ó ti wá ń sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ò tí lè sọ lásìkò yìí, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú tá a máa máa ṣe à ṣe nípa ti ibùdó ìfọpo ti ìpínlẹ̀ Kaduna bá a ṣe ṣe ti ìlú Port Harcourt, kí Ọlọ́run fún wa ṣe nípa ti ìpínlẹ̀ Kaduna náà. Ẹ wò ó, àwọn Arewa Youth wọ́n ké gbàjarè o, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ṣe ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, ẹ wá ṣe ti ìpínlẹ̀ Kaduna náà, káwa náà lè mọ àǹfààní ìjọba tí ó wà lórí oyè yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, àwọn ọba ládéládé ni wọ́n ti sọ̀rọ̀ kan nípa ti ọ̀rọ̀ epo náà ní o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tọ̀rọ̀ epo bá máa dálẹ̀, Ọlọ́run jẹ́ kí agbára wa ká. Àwọn ọba ládéládé, àwọn olórí ìlú tí wọ́n mọ ti fún tẹ̀dọ̀ ọ̀rọ̀ epo rọ̀bì àti ohun àlùmọ́nì ní orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tẹnu mọ́ ọ̀rọ̀ Kan tó ṣe pàtàkì fún ìwà ìdàgbàsókè epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, tí àlàáfíà bá fẹ́ jọba, tí ìdàgbàsókè bá fẹ́ wà ní apá ti ẹkùn Niger Delta, ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwa ọba aládé tá a mọ̀ nípa epo rọ̀bì àti àwọn nǹkan kan. Kódà ẹ tún gbọ́dọ̀ máa fi inú hàn, transparency, nípa ti àwọn nǹkan kan tí ẹ bá ń ṣe nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fẹnu kò láti sọ ọ̀rọ̀ yìí, láti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn agbègbè kan wà tí wọ́n nílò ìdàgbàsókè ní apá ẹkùn Niger Delta ní ìlú Port Harcourt, ṣùgbọ́n wọn kò rí àwọn ìdàgbàsókè yìí dáadáa. Àdẹ̀túndúpẹ́ ní pé ibùdó ìfọpo tó wà lápọ̀dọ̀ tiwa ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, àwa gẹ́gẹ́ bí ọba aládé ní àwọn ìlú lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí bíi ìpínlẹ̀ Akwa Ibom, Rivers State, àti kóra wa jọpọ̀ láti ìpínlẹ̀ Rivers, Bayelsa, Cross Rivers àti Akwa Ibom, a sì ti pẹ̀lú àwọn ìpínlẹ̀ mìíràn àjẹ́ mẹ́sàn-án lábẹ́ ẹgbẹ́ wa la fi ń fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn gẹ́gẹ́ bí ọba aládé tí a jẹ́ ní àwọn apá bí yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwa ò tako ìdàgbàsókè o, ṣùgbọ́n ohun tí a fẹ́ ni pé ẹ jẹ́ káwa náà pẹ̀lú àwọn tí yóò máa ṣèpinnu nípa ti ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ẹ ṣáà ṣe ohun tí a fẹ́. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti rí láàárọ̀ yìí, àwọn ọba ládéládé ní apá abìkan lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń pè fún fífi inú hàn àti wípé àwọn fẹ́ kópa níbi ṣíṣe ìpinnu lórí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti láǹfààní láti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀sọ́ wájú. Ẹ wá gbọ́ eléyìí o, ìjà ló ti fẹ́ bẹ́ sílẹ̀ o láàrin iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èèyàn kan tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè Zamfara ni wọ́n ti sọ ọ̀rọ̀ kan nípa ti ìdúgbàmù àdó olóró èyí tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ wípé àwọn tí ó hùwà láabi yìí wọn kì í ṣe ti àwọn agbésùmọ̀mí tuntun Làkúràwá ní tí wọ́n jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbègbè yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo iléeṣẹ́ ọlọ́pàá, ẹ kò mọ ohun tí ẹ̀ ń ṣe o. Ìdúgbàmù èyí tó wáyé ní ojú ọ̀nà Gusau sí Dansadau ní ìpínlẹ̀ Zamfara, àní àwọn agbésùmọ̀mí tuntun Làkúràwá, àwọn gangan ni wọ́n ṣe agbátẹrù ìwà agbésùmọ̀mí, ìwà ìdúgbàmù àdó olóró yìí. Wọ́n ní ẹ má gbàgbé o wípé ìdúgbàmù àdó olóró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló ṣẹlẹ̀ nígbà ọ̀tọ̀ọ̀tọ̀ méjì tí ó sì gba ẹ̀mí lọ́pọ̀ ẹnu ènìyàn. Àwọn ará agbègbè yìí ni wọ́n wá tako ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí àwọn ṣe, kì í ṣe àwọn Làkúràwá yìí ni wọ́n ṣe kíni ni wọ́n ṣe agbátẹrù ìdúgbàmù àdó olóró yìí. Eléyìí ló jẹ́ kí wọ́n wá tutọ́ sókè fi ojú gbà á, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ẹ wò ó, èyí tẹ́ sọ yẹn àpò ara yín lẹ sọ sí o. Ó dá wa lójú pé àwọn agbésùmọ̀mí Làkúràwá àwọn gangan àwọn ni wọ́n ṣe agbátẹrù ìdúgbàmù àdó olóró yìí. Wọ́n ní ẹ má gbàgbé o, àwa la mọ̀ wọ́n dáadáa, ibi tí wọ́n gbà wọlé orílẹ̀-èdè Niger Republic, Mali, nígbà tí wọ́n lé wọn kúrò ńbẹ̀, àwọn ni wọ́n wọlé, wọ́n lọ́ fi wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, àwọn Fúlàní tẹ̀ ń sọ wípé àwọn ni, àwọn kì í ṣe àwọn Fúlàní, ṣùgbọ́n àwọn Làkúràwá yìí gangan ó dá wa lójú ní pé àwọn ni wọ́n ṣe agbátẹrù ìdúgbàmù àdó olóró tó wáyé ní ìpínlẹ̀ Zamfara. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Ó wá di orí tani, ó di orí Afẹ́ Babalọ́lá. Ọ̀rọ̀ eléyìí ó máa ń ṣe bẹ́ẹ̀, ó ń fa ariwo ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà sọ wípé àwọn kò ní gbà, kò ní gbà ó lórí ọ̀rọ̀ ohun tí ó ń ṣẹlẹ̀ sí Délé Rótìmí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi sí ìhámọ́ lórí pé ó bani lórúkọ jẹ́ àbí kò bani lórúkọ jẹ́. Ẹ kọ́kọ́ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé afẹ́ ẹgbẹ́ kan Tí a mọ̀ sí OPC ni wọ́n ti fi ọ̀rọ̀ àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe Afẹ́ Babalọ́lá yìí. Ẹgbẹ́ Oòduà People's Congress ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday rawọ́ ẹ̀bẹ̀ sí àgbà ìlú kan, ìyẹn Olóyè Afẹ́ Babalọ́lá, láti mú ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ yìí àbí ìwà yìí láti ṣe kíni, láti mú pẹ̀lú pẹ̀lẹ́kùtù, kó fi ọgbọ́n àti làákàyè kó fi ṣe kíni, kó fi yanjú ọ̀rọ̀ òun àti Délé Fárótìmí yìí, kó sì bójú àánú wò ó arákùnrin yìí. Ọ̀rọ̀ yìí tí ẹgbẹ́ OPC sọ, òun ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Ọ̀gbẹ́ni Yínká Ògúntìmẹ́yìn. Òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, a ti gbọ́ sí gbogbo bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé Délé Fárótìmí tí wọ́n sì dá jókòó sí ibì kan. Wọ́n ní eléyìí ó ń dùn àwọn púpọ̀ pé kò yẹ kí lè máa wáyé ní ilẹ̀ Yorùbá láàrin àwọn ọmọ Yorùbá méjì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn láti pè fún ìdájọ́ òdodo àti láti pè fún ìwà pẹ̀lẹ́kùtù láti yanjú ọ̀rọ̀ aáwọ̀ náà láti ọ̀dọ̀ bàbá Afẹ́ Babalọ́lá. Wọ́n ní tẹ́ bá wò dáadáa, ẹ rí pé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire ni wọ́n. Ó dàbí ọ̀rọ̀ bàbá sí ọmọ, ó dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n sí àbúrò. Ọ̀ni Olóyè Afẹ́ Babalọ́lá ni ó sì ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹni yìí sẹ́ ó bà òun lórúkọ jẹ́, àti pé torí ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe ọ̀rọ̀ ilẹ̀ ni ẹni Délé Fárótìmí ṣe wá ṣe bẹ́ẹ̀ ló ń sọ àwọn ọ̀rọ̀ tí kò ní ìtumọ̀ sí òun nínú ìwé èyí tí ó ṣẹ̀kọ. Ẹ wò ó, ẹgbẹ́ OPC wọ́n tọrọ àforíjì, wọ́n tọrọ ọ̀nà tí wọ́n lè fi gbà yanjú ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ Afẹ́ Babalọ́lá. Wọ́n ní kí bàbá náà kó fi kíni, kó fi ọgbọ́n àti làákàyè kó fi ṣe kíni, kó fi tọ́jú ọ̀rọ̀ yìí. Nígbà tí bàbá yìí yóò sọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn igun tí amòfin rẹ̀, wọ́n ní ẹ wò ó, Afẹ́ Babalọ́lá ó ti fún ẹni tí ń ṣe Délé Fárótìmí, agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tó sì jẹ́ àjìjàgbara, wọ́n ti fún ní àwọn ìgbédeke kan tí wọ́n bá fẹ́ yọ̀ǹda rẹ̀ kúrò ní ibi tí ó wà ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó gba ẹnu ẹni tí ń ṣe ìgbìmọ̀ òfin ti Olóyè Afẹ́ Babalọ́lá sọ̀rọ̀ ní ìlú Adó Èkìtì tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Èkìtì ní àná Ẹtì Friday yìí, ó ní oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n ti fi kan ọ̀gá àwọn, ìyẹn Afẹ́ Babalọ́lá, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀ ìjíròrò àti ẹ̀bẹ̀ tó fẹ́ tán ní ilé ẹlẹ́bẹ̀, wọ́n ti wá sọ di mímọ̀ pé àfi tí Délé Fárótìmí bá gbà wípé gbogbo ohun tí òun ṣe sínú ìwé yẹn àbí ọ̀nà tóun fi gbà bà bàbá náà lórúkọ jẹ́, tó bá ti lè sọ wípé òun gbà wípé òun jẹ̀bi, tí òtítọ́ dẹ̀ ti fi ara hàn, eléyìí ló lè jẹ́ kí àwọn gbé ẹsẹ̀ kúrò lórí ọ̀rọ̀ náà, lórí ọ̀rọ̀ Délé Fárótìmí. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá, ó ní ṣe pẹ̀lú Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí. Afẹ́ Babalọ́lá sọ wípé ó gbọ́dọ̀ gbà pé òun jẹ̀bi ẹ̀sùn náà kí ó tó di wípé àwọn gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀sùn náà. Ta ló máa bá wọn dá sí báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ délẹ̀ o, ibo la fẹ́ ti eléyìí sí báyìí ní ilẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀ ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n lọ sókè náà. Ìròyìn eléyìí ó ní ṣe pẹ̀lú ẹ̀gbin tí wọ́n fi kan àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá látàrí ìgbésẹ̀ kan tí wọ́n gbé. Mo ò tí ì sọ ti ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀rọ̀ wo ni Ìbà Gani Adams tún dá sí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí n bá dé kí wá yànnàná ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o.
Iléeṣẹ́ náà kò ní dàrú. Iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà, kókó kò nìbọn ró sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ṣe ń tẹ̀síwájú láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ kí n máa ń bá òkú lọ lé olóró. Ẹ wá gbọ́ o, àwọn ẹ̀gbin kan, àwọn àbùkù kan tí wọ́n fi ń kan àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ farabalẹ̀, ẹ wá gbọ́ eléyìí o. Ṣó tọ́ sí àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu àwọn ọba wa? Ṣó tọ́ sí àwọn èèyàn kan tí wọ́n ń fi ẹ̀gbin kan àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàrọ̀ òjúre? Ẹ wá gbọ́ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń ṣẹ̀bọ̀ láti ibi tí ó ti ń bọ̀. Láìpẹ́ láì jìnnà ní a gbọ́ awuyewuye tá a sì rí lójú amóhùnmáwòrán àwọn èèyàn kan tá a tún rí lórí ẹ̀rọ ayélujára. Kódà àwòrán tí a fi hàn yìí ó tún máa ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Ẹni tó jẹ́ gbajúgbajà olórin tàkásùfé Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable ni a ti rí fọ́nrán rẹ̀ àti àwòrán tẹ̀ ń wò yìí, ẹni tí wọ́n fi jẹ ọba àdúgbò, King of Street, láti ọ̀dọ̀ àwọn ọba aládé onírúurú ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ó wá jẹ́ gbajúgbajà olórin yìí, ìyẹn Portable, òun gangan fúnra lára rẹ̀ ni a rí tó wọ aṣọ tó ṣe iyebíye tí ó sì jókòó nígbà tí wọ́n gbé adé náà lé lórí níbi ayẹyẹ náà èyí tí ó wáyé, èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé ìwọ gangan la fi jẹ ọba àdúgbò, King of Street. Nínú fọ́nrán èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ní gbogbo eléyìí ti ṣe bẹ́ẹ̀ ló ti fi ìdí múlẹ̀ tí wọ́n ti sọ di mímọ̀ wípé Zazuze ó mà ti di ọba àdúgbò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àwọn èèyàn tí wọ́n rí àwọn nǹkan wọ̀nyí láti àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà àwọn ọmọ Yorùbá náà wọ́n wà lára àwọn èèyàn tí wọ́n wá fi èsì sí ọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àánú àwọn ọba yìí, àánú wọn dẹ̀ ń ṣe mí o pẹ̀lú àwọn ìwà tí kò tí ì nítumọ̀ lásìkò yìí tí wọ́n lọ wò. Kí ni ó mú wọn ṣe ìpinnu láti fi irúfẹ́ Portable yìí láti fi jẹ ọba àdúgbò? Kí ni wọ́n rò? Kí ni wọ́n rò débẹ̀ gangan? Ṣé Zazuze ṣó yẹ lẹ́ni tí wọ́n fi ń jẹ ọba àdúgbò? Ṣó ní ìwà gidi tí yóò lè fi di ipò náà mú láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà? Eléyìí ni àwọn èèyàn fi wá ń fi ọ̀rọ̀ àbùkù ẹ̀gbin kan àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá sọ débi wípé ẹ fi Zazu, ẹ fi jẹ ọba àdúgbò àbí ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní máa mú ọ̀rọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń bu yín, tó ń tú àwọn àṣírí kan, tó ń fi ẹ̀gbin kàn yín, ẹ mọ̀ wípé ẹni tẹ́ fi joyè yìí kì í ṣe ẹni tó yẹ kẹ́ ẹ fi joyè, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi léde nípa ti àwọn ohun tí ó ṣẹlẹ̀ yìí. Kódà ẹlòmíì sọ mímọ̀ wípé àwọn ọba wa owó ni wọ́n mọ̀, wọ́n ti gba owó lọ́wọ́ Zazuze, wọ́n ti wá fi ń jẹ, wọ́n fi ń jẹ ọba tí kò ní ìtumọ̀, ọba àdúgbò. Kí ni ó kan Portable pẹ̀lú ọba àdúgbò? Àwọn ẹlòmíì tún sọ di mímọ̀ wípé wàhálà wàhálà òun lẹ̀ ń pè yí o, bẹ́ẹ̀ ṣe fi Zazuze, bẹ́ẹ̀ ṣe fi jẹ ọba àdúgbò. Nígbà tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn nǹkan tí ò nítumọ̀, tó bẹ̀rẹ̀ sí ní bà yín lórúkọ jẹ́, tó ń sọ àwọn àṣírí ohun tí ó wà láàrin ẹ̀yin méjèèjì àtàwọn ọba nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ wípé ìgbésẹ̀ yìí kò ní ìtumọ̀ bẹ́ẹ̀ ṣe fi Zazuze ń jẹ ọba àdúgbò ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, eléyìí ló fa ọ̀rọ̀ ẹ̀gbin tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ káàárọ̀ òjíire tí wọ́n fi ń ránṣẹ́ sí àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá látàrí ìgbésẹ̀ tí wọ́n gbé láti fi Portable olórin jẹ ọba àdúgbò. Nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch ẹ̀ síta láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, agbo amúlùdùn ní ìyẹn. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti ṣe àpèjúwe ikú gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ẹlẹ́sìn mùsùlùmí olóògbé Sheikh Muyideen Ajani Bello gẹ́gẹ́ bí èyí tó bá òun lójijì, ó ṣọ́ọ̀kì òun bákan ní o tó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé àdánù ńlá rèé fún ìlépa fún ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn mùsùlùmí, àwa Yorùbá, a ti pàdánù ẹni re, ọmọ Ọmọ òtítọ́, ọmọ tó jẹ́ wípé kì í bẹ̀rù àti sọ òtítọ́, tó sì máa ń lépa ìdájọ́ òdodo, àti pàdánù ẹni yìí ní ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí ó bu ọwọ́ lù tó sì wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Kẹ́hìndé Adérẹ̀mí. Gẹ́gẹ́ bó ti ṣe gbọ́ sí ìròyìn yẹn wípé Alhaji Bello ó mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáde kúrò láyé lówùúrọ̀ ọjọ́ Ẹtì Friday àná. Ìbà Gani Adams ó bá àwọn mùsùlùmí àti àwọn mọ̀lẹ́bí bàbá yìí, ó bá wọn dárò ẹni retí ó lọ. Ó wá sọ ọ́ di mímọ̀ tí iwájú wípé ìgbésí ayé bàbá yìí ó fi hàn dáadáa wípé ìdájọ́ òdodo ó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé bàbá yìí kì í bẹ̀rù àti sọ̀rọ̀ kan. Irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí gangan ni àwọn fẹ́ ní ilẹ̀ Yorùbá, ẹni tí ó lè ṣe bẹ́ẹ̀, tí ó lè léwájú àti máa sọ òtítọ́. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo ẹ̀kọ́ tí bàbá yìí máa kọ́ àwọn èèyàn àti ètò ìdánilẹ́kọ̀ọ́ tí ó máa ń ṣe, òun rí gẹ́gẹ́ bí ẹni tó dàbí àwòkọ́ṣe rere àti ẹni tí yàn ń tọ ipa rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ó wá ṣe bẹ́ẹ̀, ó gbà á ládùúrà wípé ẹ wò ó, bàbá yìí, kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ó ní ẹ wò ó, àdánù ńlá rèé lásìkò tó léwu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun gbà wípé gbogbo àwọn nǹkan tí bàbá yìí ti ṣe sẹ́yìn ni ó sì máa wà ní àkọsílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams òun ló fi ọ̀rọ̀ eléyìí ṣe ìdárò fún ẹni tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ti mùsùlùmí, ìyẹn Alhaji Ajani Bello, tí wọ́n jáde kúrò láyé, tí wọ́n sì ti sin bàbá náà ní ìlànà ti mùsùlùmí ní ìrọ̀lẹ́ àná, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Ìbàdàn. Kódà àwọn èèyàn fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ Sunday Ìgbòho, torí Sunday Ìgbòho ó ti fi ìgbà kan rí sọ ọ́ di mímọ̀ wípé ẹni tó kàn fún òun ní bàbá òun ni bàbá yìí. Ẹ wo ẹ̀yin èèyàn, a pẹ̀lú àwọn èèyàn ní ìlú Ìbàdàn àfiránṣẹ́ sí mọ̀lẹ́bí bàbá yìí pé àrírẹ̀ mọ́ lókè erùpẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikú bàbá Àjàní, Alhaji Àjàní Bello, tí wọ́n jáde kúrò láyé lánàá. Ìbà Gani Adams ó ti gbẹnu àwọn ọmọ Yorùbá sọ ọ́, ó ní ẹ wò ó, àdánù ńlá, ẹni tó ṣe pàtàkì ni a pàdánù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó fi dá sí ọ̀rọ̀ èyí tí ó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ wá gbọ́ o. Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ lébúrà, ẹni ọdún 38, Musa Udo, òun ni wọ́n ti dá jókòó sí ọgbà àtúnwàṣe ní ìpínlẹ̀ Ondo nígbà tí ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ohun tí kò tọ̀nà nípa ti ìbálòpọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin ẹni ọdún 11, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà ní ilé ẹjọ́. Udo òun ni ó jẹ̀bi ẹ̀sùn yìí lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún 2024 ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 20 ní ilé rẹ̀ tó wà ní nọ́mbà 2 Ìgbọ́nìkì Street, ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùtakò ní ilé ẹjọ́ ti ṣe sọ ọ̀rọ̀ náà, ó ní ẹ wò ó, ọ̀pọ̀ ìgbà ni bàbá yìí máa ń bá ọmọ rẹ̀ ṣe àwọn ohun tí kò tọ̀nà bí ìbálòpọ̀, èyí tí ó sì máa fi ń ṣe ìpalára fún ọmọ náà. Ó ní ọmọ yìí, gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe ṣẹlẹ̀ sí ọmọ náà, wípé bàbá Udo yìí á tún máa dúnkokò ikú mọ́ ọmọ bíbí inú rẹ̀ obìnrin yìí, wípé tí ó bá sọ fún ẹnikẹ́ni lásán, ikú dé bá nìyẹn o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe ń jà rìnrìn lọ lásìkò náà, wọ́n ní òun ló jà rìnrìn títí tí ọmọ náà fi ń fi ara dà á. Ṣùgbọ́n nígbà tí ó yá, ọmọ náà síbẹ̀ ó padà la ohùn sọ̀rọ̀. Ó ní bàbá yìí a máa bóun ní àjọṣepọ̀ láti iwájú àti láti ẹ̀yìn. Gẹ́gẹ́ bí ọmọ náà ti ṣe sọ di mímọ̀, ó ní ọ̀pọ̀ ìgbà ni bàbá yìí a máa ṣe bẹ́ẹ̀, a máa ní nǹkan pọ̀ pẹ̀lú òun, a máa yí orin, a máa yí sókè kí àwọn èèyàn má bàa gbọ́ ohùn rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé Ilé ẹjọ́ wọ́n wá sọ di mímọ̀, ọmọ náà sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ní òun máa pa mí tí n bá sọ di mímọ̀ fún àwọn ènìyàn. Ó ní nígbà tí òun rí pé ẹ̀jẹ̀ ń jáde lójú ara òun, òun sì lè mú mọ́ra mọ́, òun á sì sọ fún ẹ̀gbọ́n òun. Wọn ní eléyìí ló fi di wípé àṣírí tú o, ọ̀rọ̀ di ti iléeṣẹ́ ọlọ́pàá tí ọwọ́ fi bá bàbá yìí, tó fi wá di wípé wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ májísírèètì ti ìlú Àkúrẹ́ ni wọ́n fi ṣe ìdájọ́ pé ẹ wò ó, apá láṣẹ wípé ẹ lọ gbé bàbá yìí, ẹ lọ dájú àtẹ̀tí rí tí ẹ wò rárá, ṣùgbọ́n èyí tá a ti gbọ́ ó ti tó, ẹ lọ dájókòó sí ọgbà àtúnwàṣe kójú ẹ̀ sì máa rí ohun tí èèyàn kan ò rí rí níbẹ̀. Nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ wo, sí ọjọ́ 10 oṣù 12 ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ kí n fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀, àní rúrẹ̀ mọ́ o. Ọmọdékùnrin kan ẹni ọdún 9 kan rèé tí yóò ṣe bẹ́ẹ̀ tó sọ iná sí ilé bàbá rẹ̀ oníyàrá mẹ́ta, three bedroom flat ní ìlú Ìlọrin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé níbi tó ti ń fi ìṣáná ṣeré ni ó ti ṣe kíni ló ti ṣèṣì ṣáná ló bá sọ sínú ilé bàbá rẹ̀. Nígbà tí ìyẹn mú ibùsùn bẹ́ẹ̀dì ló bá di pé iná yìí tàn káàkiri. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ panápaná Hasan Adékúnlé ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde ní ìlú Ìlọrin lọ́jọ́ Ẹtì Friday àná. Ó ní ẹ wò ó, kì í ṣe pọ́mọ yìí ó mú ọmọ sọ iná sí ilé bàbá rẹ̀ o, torí ẹ̀yin oníròyìn tẹ̀ ń gbé káàkiri. Òun ni wípé ohun tó ṣẹlẹ̀ ni pé ọmọ yìí ó fi ìṣáná ṣeré, níbi tó ti fi ń ṣeré ló bá di iná mọ́ lọ́wọ́, ló bá ṣàdédé sọ sílẹ̀ láì mọ̀ wípé iná yìí yóò padà bà dúkìá bàbá rẹ̀, ìyẹn ilé yóò padà bàjẹ́. Arákùnrin yìí, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ panápaná, ó wá rọ àwọn òbí àti àwọn ará ìlú wípé ẹ dákun, lásìkò táwọn ọmọ yìí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá wà ní ilé, ẹ jẹ́ ká máa mójútó àwọn ọmọ yìí, torí pé ọ̀pọ̀ nǹkan ni àwọn náà wọn kò mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa mójútó wọn. Tá a bá ti rí wọn nídìí nǹkan tí ò ṣe kíni, tí ò yẹ kí wọ́n súnmọ́, ẹ jẹ́ ká tètè ṣe kíni, ká tètè gbà lọ́wọ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí nínú ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí a máa ṣe bẹ́ẹ̀, ká máa mójútó àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa lọ fún tàárọ̀ òní. Kí n tó máa lọ, ìròyìn yàjóyàjó kan ló wọlé lásìkò yìí níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìdúgbàmù olóró kan tí wọ́n ń pè ní chemical explosion òun ló mà ti ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní 291 Old Abẹ́òkúta Motor Road tó kọjú sí ilé ẹ̀kọ́ gíga kan tí wọ́n pè ní Vetland Secondary School ní Agége area ni ó ti ṣẹlẹ̀. Wọ́n ní ẹ wò ó, èèyàn kan ni ó ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ àná ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ panápaná àti ìdóòlà ẹ̀mí ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Margaret Adéṣeyè, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àárọ̀ òní nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé gẹ́gẹ́ bí àwọn ṣe gbọ́ sí ọ̀rọ̀ náà tí àwọn sì yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà, àwọn rí pé ìdúgbàmù olóró tó ní ṣe pẹ̀lú kẹ́míkà òun ló ṣe kíni, òun ló ṣẹlẹ̀ níbẹ̀ gangan. Ó wá sọ di mímọ̀ pé àwọn tí ń ṣiṣẹ́ ìwádìí o láti mọ kúlẹ̀kúlẹ̀ kí ló fà á tí irú nǹkan báyìí, tí irú ìdúgbàmù àdó olóró yìí fi wáyé ní agbègbè náà. Wọ́n ní arábìnrin kan tí àwọn ṣe ìdólà ẹ̀mí rẹ̀ ó fi ara pa yánnayànna nígbà tí iná jó lára, ṣùgbọ́n àwọn ti gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ìdúgbàmù olóró àti kẹ́míkà òun ló ṣe bẹ́ẹ̀ ló wáyé ní ìpínlẹ̀ Èkó lánàá. Àní rí ìjà iná ìdúgbàmù olóró kò ní ṣẹlẹ̀ ní ilé wa láṣọba mi aláwùrábí. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ bí a ṣe ṣe bẹ́ẹ̀ bá ṣe mú sọ́tún mú sósì ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti ìròyìn orí ètò Ojúmọ́ Aláyọ̀. Èwo lẹ́yìn gan fẹ́ bá wa dá sí? Ẹ̀rí ti àwọn àgbààgbà apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó dàbí wípé wọ́n ti fẹ́ máa fi taratara gba ti àbádòfin ti àtúnṣe owó orí nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí wọ́n fẹ́ fi gbé yẹ̀wò tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ní.
Tí wọ́n bá sì ṣe tiwọn náà ní ẹ tún wájú ká tẹ̀síwájú. Ẹ gbọ́ ibi tí wọ́n ti ní ká máa gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà. Ẹbí bí David Umahi ti ṣe sọ, ṣé ó tọ́ sí lẹ́nu àbí kò tọ́ sí lẹ́nu? Ẹ jẹ́ ká wá lọ sí ti ilẹ̀ Yorùbá, èyí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá méjì, Délé Fárótìmí àti Afẹ́ Babalọ́lá. Ẹ gbọ́ ohun tí Afẹ́ Babalọ́lá sọ. Ó ní tí Délé Fárótìmí bá ti lè gbà wípé òun ṣe kí ni, òun jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí, àwọn yóò gbẹ́sẹ̀ kúrò lórí ọ̀rọ̀ náà, àwọn yóò sì pa á láṣẹ pé kí wọ́n yọ̀ǹda rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ OPC ni wọ́n dá sí ọ̀rọ̀ yìí. Kí lẹ rí sí bí OPC ṣe dá sí ọ̀rọ̀ Délé Fárótìmí àti Afẹ́ Babalọ́lá yìí? Ìbà Gani Adams, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọ̀rọ̀ ńlá léde ní ilẹ̀ Yorùbá, wọ́n fi dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìyẹn ọ̀rọ̀ tí bàbá Alhaji olóògbé Àjàní Bello tí wọ́n jáde kúrò láyé. Ẹ gbọ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe bàbá yìí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá. Báwo lẹ́yìn náà ṣe rí ọ̀rọ̀ náà sí? Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn ẹ̀gbin tí wọ́n fi ń kan àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá látàrí àwọn ìgbésẹ̀ kan èyí tí wọ́n ń gbé, èyí tí ó ń ṣokùnfà èyí ohun tí àwọn èèyàn ń sọ̀rọ̀ sí wọn, tí wọ́n fi ẹ̀gbin kàn wọ́n, Portable tí wọ́n lọ fi jọba àdúgbò King of Street. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Wọ́n ní wọ́n ti gba owó ni o. Wọ́n ní tí Portable bá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, bẹ̀rẹ̀ sí ní lálé wọn, bú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa gbọ́ lọ́tún lọ́sì. Ẹ wo kílẹ̀ yìí náà rí sí ìgbésẹ̀ àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá yìí? Ó yá, ẹ jẹ́ ká máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ojú ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wò ó, wọ̀n nítorí yín pè mí, wọ́n dẹ̀ nítorí èmi náà pè yín láṣẹ ọba mi aláwùrábí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.